Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló kúkú forí ẹwà fákùkọ tiwa o. Ẹ kú bójú ọjọ́ ti rí, àsìkò òjò akutu gbogbo wa lára. A kú sinmi òpin ọ̀sẹ̀ bákan náà. Òpin ọ̀sẹ̀ aláyọ̀, aládùn, olóyin náà ni ó jẹ́ fún tọmọdé tàgbà wa o. Tó fún gbogbo òǹṣòwò pátápátá, bó wo lójú, bó wo lọ́jà, ṣé ẹ ti ta wàràwàrà, ṣáájú ti gbogbo jẹ. Ohun tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta gbogbo ọmọ ẹranko tó ta o, ajá fi lé gbogbo wa sílé. Ògúngún nísọ onísọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ ta yé gẹ́ngẹ́ òyìí tá bá ṣe níṣẹ́ ńkọ́ wá jájẹmọ́ wà àti àjẹmọ́nú fún tọmọdé tàgbà wa láṣẹ ti Lédùmarè. Tó ó balẹ̀ o, ètò ọ̀hún rèé bí ọ̀wàrà òjò sójúde yín á wá wùmí ẹ bá wá pèrè fìdílé o. Àbí ẹ má fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbàmì ètò tòní ká máa bá kinní ọ̀hún bọ̀ lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ́ o. Bá a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́tí mọ̀ wá mọ̀ lánàá kó tó di lẹ́nìí, nítorí pé òdù náà ni wá a kúrò láìmọ̀ fọlọ́kọ̀ tìyín. Bó bá wá ti yéégún ó ti yọrẹ o, a ti bẹ̀rẹ̀ ètò tòní náà nìyẹn. Orí ọ̀rọ̀ Mohbad náà la ṣì wà. Ìlérí Olúwa Ọládìméjì Promise ọmọ Alọ́ba. Èyí tá a dédé gbọ́ ikú àbàdì lórí ẹ̀, Kédùmàrè bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere o. Àwa tá a wá kù lórílẹ̀ alàyè náà kọjọ́ ó jìnnà síra wọn. Ibo là ń yà, ibo là ń rè, ibo la dé dúró lónìí lórí ètò. A sọ fún yín wípé bá a bá ti lọ, àwọn ohun tó bá tún jáde tó jẹyọ, èyí tó bá jẹ́ wíwò tó jọmọ́ wíwò, èyí tó jọmọ́ gbígbọ́, èyí tó jọmọ́ rírí, èyí tó jọmọ́ àfẹnusọ lásán, gbogbo ẹ̀ náà la máa mú wá sí ojú òran àti sétí ìgbọ́ yín o, gẹ́gẹ́ bí àdéhùn tá a ti bá yín ṣe. Tó bẹ́ẹ̀ bá wà ti wà ní sẹpẹ́ lórí ètò tòní, ẹ má gbàgbé ẹ bá mi like o. Ẹ share bákan náà, kẹ́ ẹ dẹ̀ subscribe, kájọ kọ́mọ lùbọ́pọ̀ lórí ètò Ọmọ Oòduà. Ẹ ké sí wọn láké, kẹ́ ẹ bá ń ké sí wọn lóko, ké sí wọn lọ́wọ́ àrọ̀gún àga o, wípé ètò ọgbọ́n òun tún ti balẹ̀ o. Ẹ jẹ́ àjọ dòyìí kájọ bomi ọgbọ́n mú bẹ́ẹ̀, nítorí pé bí náà òun la ti ń fún ara wa lómi ọgbọ́n tá a ti ń fòye ọgbọ́n yẹra wa. Àwọn ọ̀rọ̀ tún ti jáde o, láwọn ọ̀rọ̀ kàǹkà, ọ̀rọ̀ kàbìtì lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí náà ni. Ẹnu ò ní yé sọ, bẹ́ẹ̀ náà létí ò ní yé gbọ́, torí gbogbo ohun tẹ́nu bá sọ dandan ní kétí ó gbọ́. Àmọ́ lórí ètò tòní ní sẹpẹ́ ni mo wà, nítorí pé àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ jáde, àsọtẹ́lẹ̀ tó mú àdúrà, ìpele àdúrà dání, ó jáde. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀ o. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí náà, kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ mọ̀ o. Bàbá wa lọ, tá a bá padà sórí ètò, ká tẹ̀síwájú lórí ìtókù èyí tá a fẹ́ mú gbọ́. Ó ti yá.
Fún ká máa lọ.
Sọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ Jésù.
Àmín. Gbà mo lọ sórí ìtẹ́ ńbẹ̀.
Orúkọ Jésù.
Mo lọ síbẹ̀, fi síbẹ̀.
Ẹ síbi orí ọ̀tá yẹn. Kó gbé agogo yẹn lé.
Ẹ, fi síbi ọ̀tá yẹn. Fi síbẹ̀.
Ẹ gbé ago yẹn lé.
Ẹ̀hẹ́n, gbé aago yẹn lé.
Ló fi síbẹ̀ dáadáa.
Mo wá dúró, mo wá.
Ẹ ti dá bẹ́ẹ̀ yẹn.
Nu omi yẹn.
Ẹ òjò náà padà lọ sí.
Ẹ ó yá, fi síbẹ̀.
Òjò á padà lọ sí. Àní kó gbé ago yẹn lé lórí gangan gan. Ẹ pẹ̀lẹ́. Ẹhẹ́n, that's good.
Ti tán. Olúwa ti fún.
Agogo ìgbàlà nìyẹn. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ̀. Àdúrà tẹ́ wá gbà fún ọmọ ẹ lórúkọ Jésù kò ní ní ìdènà.
Àmín Jésù.
Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá, ẹlẹ́ṣẹ̀ ni ọmọ ẹni tòótọ́, ṣùgbọ́n a bẹ̀ ọ́ fún àánú. Ọlọ́run bàbá, yóò rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, Bíbélì wípé àdúrà ìgbàgbọ́, ó ní yóò sì gba aláìsàn là, ó láò sì gbé dìde, ó ní tó bá dẹ́ṣẹ̀ ó láò dáríjì. Nítòótọ́ ló ti kú, bó tilẹ̀ jẹ́ pé kò sí àtúngbé mọ́ lẹ́yìn ikú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa bẹ̀ ọ́ ní tànútànú, àwa bẹ̀ ọ́, bàbá, jórí àánú gbà.
Àmín Jésù.
Ọlọ́run, nínú àánú làwa fi ń bẹ̀ ọ́, ẹ̀mí mọ́, jórí àánú gbà.
Àmín Jésù.
Àánú rẹ̀ la béèrè fún o, àwa ò lóhun àmúyẹ kankan o. Ọlọ́run tó mú kí o lè orígi àgbélébú tó rí àánú gbà, àánú Káfárì làwa náà béèrè fún. Ọlọ́run babalá, jórí àánú gbà.
Àmín Jésù.
Ó bẹ̀ ọ́ ní Ọlọ́run májẹ̀mú, gbogbo wa pátá ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣùgbọ́n àwa sì wà lórí ilẹ̀ alààyè làwa fi tọrọ fún ìdáríjì níwájú rẹ̀, torí pé ó ti kú. Ẹ̀mí mímọ́, jórí àánú gbà.
Àmín Jésù.
Ó tilẹ̀ jẹ́ pé kò sí àtúnwí asán, kò sí àwáwí kan lẹ́yìn ikú, ṣùgbọ́n àwa bẹ̀ ọ́. Ah! Ẹ̀mí mímọ́, aláàánú ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Níbi tó wà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run orí òkè, jórí àánú gbà.
Àmín Jésù.
Torí pé ẹ dìde fún ọmọ ẹ láti wá gbàdúrà fún mọ́mì, ogun sẹ́fẹ̀ yẹn.
Àmín Jésù.
Àṣẹ ni mo ní, ogun sẹ́ fún yín.
Àmín Jésù.
Ogun sẹ́ fún yín.
Àmín.
Àwọn ọmọ yín kan rí àánú gbà.
Àmín Jésù.
Gbogbo ọkàn kọ̀ọ̀kan tó sì wà nínú oko ẹrú, oko ẹ̀ṣẹ̀, Olúwa fi àánú gbà wọ́n.
Àmín Jésù.
Kí ìrìn àjò wọn bá lè bá ọjọba níkẹyìn ọjọ́, Olúwa jẹ́ rí àánú.
Àmín Jésù.
Pé a ti lọ, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ọlọ́run, àwa bẹ̀ ọ́ ní o, àwa bẹ̀ ọ́ nínú àánú ni o. Àánú làwa fi bẹ̀ ọ́ o.
Bẹ́ẹ̀ni.
Àánú ni o.
Bẹ́ẹ̀ni.
Àánú nìkan ni o.
Bẹ́ẹ̀ni.
Àánú ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ rẹ nìkan ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ rẹ nìkan ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
O sọnú ọ̀rọ̀ rẹ.
Bẹ́ẹ̀ni.
Oníwọ yóò jẹ́ bàbá fún wa, àwa yóò sì jẹ́ ti ọmọ. Oní ní ti ẹ̀ṣẹ̀, oní àwa yóò sì ṣẹ̀. Oníṣùgbọ́n olóòfin ọ̀pá ìnà ọmọ ènìyàn nà wá, ènìyàn lásán. Second Samuel 7:14. Oníṣùgbọ́n àánú rẹ, májẹ̀mú àánú tó ti bá ìwọ bàbá rẹ dá, oníwọ kì yóò mú kúrò. Bàbá, àánú rẹ mọ́jọ ká kúrò.
Àmín.
Àánú rẹ mọ́jọ ká kúrò.
Àmín Jésù.
Bàbá, járí àánú gbà.
Àmín.
Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni forúkọ rẹ.
Kábíyèsí.
Jésù Olúwa wa.
Àmín. Thank you, everybody. Just like I said, we are doing this as a live session so that all of you can join and ask for forgiveness for Mohbad. That is all he's asking for. He said before we continue with the fight, we should ask for forgiveness for him. And I pray that God will forgive him of his sins and his iniquities. Ó lóun ò ráyé gbé, wọn ò jẹ́ kóun ráyé gbé, àwọn alágbára yóò jẹ́ kóun ráyé gbé. Ó lóun ò dẹ̀ rọ́run lọ, ó lóun kú sájò bí èéfín ni. Olúwa, mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Olúwa, mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Ó dẹ̀ ti sọ, ó ní ọmọ òun, ó ní ọmọ òun, ó ní káàbọ̀ Ọlọ́run kó bá òun dáàbò bò, kán tọ́ ọmọ òun sí ọ̀nà ìlànà Olúwa. He said they should put his child in the line of Christ and Christ only. Ó ní ọmọ òun, ó ní kán fi mọ ìlànà Olúwa. Ó ní kán fi ọmọ òun mọ ìlànà Olúwa. He wants his son to grow knowing Christ and the power and the strength of Christ. He said he knows now, he knows that God is God and God will fight for him. Only he said he wants the spirit. He wants his spirit to rest because he is not resting. He said he is in pain, he is in regret, and he is in anguish, and he wants to rest. While everybody is fighting for him, he says he wants to rest in peace, that he is not resting in peace. And the only way he can rest in peace is if God forgives him of his sins. Ó dẹ̀ specifically béèrè, he specifically requested. Ó mọ̀ tó fi sọ̀rọ̀ yẹn fún mi ní London. Mo ń lọ, mo sọ fún ẹ ṣe yìí, mo ń lọ sí school ọmọ mi, mo wá fa báàgì lọ́wọ́. Mohbad wá ní òun fẹ́ bá mi gbé báàgì yẹn. Mo ní fi mí lẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó dẹ̀ bínú, ó lọ. Ó tún padà wá bá mi níbi tí mo ti ń wọ̀n mọ́ oúnjẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní jó fún mi. Ó ní kí n jọ, ó ní àforíjì ni kí n bá òun lọ béèrè. Ó lóun mọ̀ pé mo lè gbèjà òun jà. Ó ní ṣùgbọ́n kí n bá òun lọ béèrè fún àforíjì ẹ̀ṣẹ̀. Ó ní just òrìrì, ó ní kí n má jà. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní tí bá ti ṣe yẹn tán, ó ní tí bá fẹ́ lọ bẹ́ anybody jà. Ó ní because òun mọ̀ pé tán bá dalẹ̀ òun. He said he knows that when the government fails him, when the law and the system fails him, he knows that where he is, the Spirit of God will rise up for him. That is what he said. He said the Spirit of God will rise up for him. Ó ní gbogbo ẹni ayé á da òun. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé tó bá di the last minute, tán lè fi dà wá bí èèyàn, nítorí pé èèyàn á máa dání. Ó ní Ọlọ́run á dìde fún òun. Ó ní Ọlọ́run ìpè àwọn bàbá wa, ó ní wọ́n máa dìde fún òun. Mo dẹ̀ believe pé God will do it. For somebody, a dead body, to be asking for such, I know that God will do it. Mo ṣe tièmi o, mo ṣe tábíyámọ́. Mo dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà wa. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà gbogbo wa. So I want you all to continue to pray.
Please, this is not a time to chase cloud. This is not a time. This is not funny. This is a time where his light, Imole said that his light, his light, his light is a light that wants to liberate. He said his light, he is called Imole because after he's gone, a lot of people will be liberated from the bondage that they are. So that is what he wants. He said he wants a lot of people to come out and speak. That because there are a lot of young people like him that are running up and down for affluence, influence, connection, and protection because the system has failed them. And that is what he wants. So that is what we are asking for God for him. So àwọn ọmọ 20 other children also died in Shagamu. That video, I cannot post it. And these people are also our young children that have been subdued. So please, please, I want you all parents to wake up. I want you all parents to wake up. There are some things that goes beyond the physical. And this Mohbad issue has gone far beyond the physical. It is more of spiritual. And I want you all to rise up. I want you all to rise up. I want you all to rise up and begin to speak positive words to this boy in his grave. Begin to speak positive words to this boy. Mo ti gbọ́ ẹ now. Mo ti gbọ́ ẹ. Kí ló tún fẹ́? Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́. Màá sọ fún mọ́mì ẹ. Mo ti gbọ́. Mo ti gbọ́, màá sọ fún wọn. I will tell your mother. Mo ti gbọ́. So I will update you on the next move. Like I said, I will keep updating people on the next move. And whatever it is, again, I will come live, and I expect all of you to come live with your faith. And let's pray for this boy to have a resting place. This boy says he wants to rest. He fought a lot of battles. He ran to people who he thought could save him, but none of those people could save him. None of those people could save him. And that is why he feels or he knows that the only thing that can give him rest of mind is for him to rest in peace. This boy says he wants to rest in peace. He lived a life of pain. He died in pain. And he doesn't want to continue roaming around. Ó lóun kú sájò bí èéfín ni. Ó lóun ò rí bí sùn. Òun lọ fìrí lọ́tùn fìrí lọ́sì. Ó lóun sáré lọ bá gbogbo èèyàn. He said he's running helter skelter to people that he knows that can help him. He said he's talking to a lot of people. He's appearing to a lot of people that people should just ask God for forgiveness for him. So àwa tá a wà láàyè tá ò tí ì kú, tógun ayé ò tí ì borí wa, típa ayé ò tí ì borí wa, típa ọ̀tá ò ká wa, típa ẹni bí ò ká wa. Ó ní ká bá òun béèrè. Ó ní ká béèrè fún, ó lóun ò fẹ́ owó, òun ò fẹ́ nǹkan kan. Ó lóun ò fẹ́ ọmọ òun àti àforíjì ẹ̀ṣẹ̀ nìkan lòun fẹ́. He said that he knows that God will rise up and give him justice and vengeance. He would avenge his death. He would avenge his death, but he says we should all pray for him. And that is the reason why I am doing this live. Ordinarily, I shouldn't be coming live, but I'm doing it because he wants all of us to come together. Like if truly you people feel for him, you feel for his pain. He was talking, but nobody understood him. He was speaking in his own language that he knew he could express himself. He was singing and people didn't understand it. People didn't feel his pain. People couldn't stand up for him. He couldn't stand up for himself. He said he was protecting his mother so that they will not destroy her. They will not go after her. At least if he dies, let somebody be left to take care of his son. Mo ń jíṣẹ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń jíṣẹ́ ẹ, mo ń gbọ́ ẹ. Gbogbo bó ṣe ń sọ ni mò ń sọ, ní sùúrù jọ̀ọ́. So that is what he said. So now he's saying that he left his mother so that his mother would take care of his son. And that is the reason why he wants everybody to pray for him so that he can rest in peace. And I pray that Mohbad, you will rest in peace. Oladimeji, you will rest in peace. Ireti Oluwa, you will rest in Ileri Oluwa, you will rest in peace. You will rest in peace. The fight is on. Everybody is standing up for you, but you will rest in peace. You will rest in peace. You will rest in peace. I'll be coming live very soon again. We are going to the next place he says we should go. He's the one giving instructions. I am not. He is the one giving instructions. I am not. So wherever he wants us to go, we will go. Òun ló mọ ibi tóun ti fẹ́. So whatever the next move is, when I'm there, I will call you people and we'll join hands and we will ask God for whatever he wants. So please, whether you are a Muslim or you are a Christian, let us all join hands together. Wherever he wants me to go next, I will go. And when I get there, I will call you people and I will update you people, and let's take that step. I really appreciate every one of you, but please, There are some things I can't say on this live. There are some things the pastors can't say on this live. There are some things that the people that are here can't say on this live session. There are some very, very strict instructions he is giving us. And then we are trying to follow those strict instructions. So please, I want you all to know that if I'm not live, we have not stopped praying. We are still here. And I'm going to come back, and I'm going to come back and tell you where next we are and what next we are doing. And I'm sure that after this whole session, God in his infinite mercy will show me, will show you, will show every one of us mercy. And I'm sure that this justice that we are asking for, please, I want you to understand that this justice we are asking for is not because Mohbad is the only person that has died, but he wants his light of vengeance and justice to, I want it to, he wants it to go round so that other people, Mohbad said there are other people, there are other people that have been completely silenced. There are other people that are still under silence. Just the same way he was silent, but he had little courage to talk. But òun ò mọ ibi tóun fẹ́ sá sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, òun ò rí ibi sá sí àfìgbà tóun fi ilé ayé lẹ̀ fún wọn. So he says he wants other people to have the grace and the strength and the spirit to be able to speak up. And that's the reason why you are doing this. And that is the reason why we are doing this. So mo bẹ̀ yín, I beg you, please, let us take this face very serious. A lot of people, almost every one of you has risen by your comments, by your punch, by your likes, by your share, and the government has seen it. But you see these people called the government, I know who they are. I know how they can change things. I know how they can turmoil the soil. And that is why àwọn tó jù wọ́n lọ láti fi ọ̀rọ̀ yìí wá kọ́ lọ́rùn. The people that are greater than them, the people that are greater than them, God himself that is greater than them, that is the person we have come to hand over this matter to. Torí tó bá ku ìṣẹ́jú kan àyà mọ̀nàmọ́ná fúnra rẹ̀ á tanná ìmọ́lẹ̀. Olúwa, mo bẹ̀ ọ́, níta ṣe ń pè ọ́ nì so that wàá lè tanná ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí fún wa. So I will update you. I will update you. We are going back. We are going back. We are going back to pray. We will still update you. We have not, we are still here. We are still here until he tells me, until he speaks out himself again that he is at peace now. We are still here. Until he speaks out again that he is at máa jíṣẹ́ fún mọ́mí ẹ̀. I will deliver, Oladimeji, I will deliver your message. I promise you, I will deliver your message. I will deliver your message. Please, I will come on live again. I will come on live again. Everybody should just stay tuned and let's continue to pray. Let's continue to pray. Let's continue to pray. Ó ní ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ tí tòun kò dẹ̀ ń ṣe ìmọ́lẹ̀ ara òun, ìmọ́lẹ̀ tó fẹ́ gba àwọn kan là nínú ìgbèkùn ni ìmọ́lẹ̀ tóun jẹ́ nìyẹn. So thank you all. I'll see you soon. I'll see you soon. I'll see you again. Ṣèyí, ó yá, pé daddy ẹ já lọ. Ẹ pé daddy ẹ já lọ. Níbo là ń lọ báyìí?
Tó ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu ajìjàgbara Adétóhùn yẹn o. Ibi tá a rí mọ́ ní abẹ yẹn, òun náà òun lẹ gbọ́ ọmọ yẹn. Ẹ já tẹ̀síwájú lórí ètò tòní. Ní ìhà kejì tó kàn bí tá a fẹ́ bọ́ sí, ìyá Mohbad náà la wọ́n sọ̀rọ̀ o, torí wọ́n ní adákẹ́ má fọhùn àmọ́ tẹni tó ń ṣe. Ẹ tẹ̀lé mi ká lọ wo fọ́nrán yìí o, kẹ́ ẹ tún gbọ́ àlàyé lẹ́nu ìyá Mohbad, kí làwọn ohun tó ní láti sọ fẹ́yìn tẹ́ ẹ wà nínú ilé tẹ́ ẹ ń wo àwọn ètò wa. Ó ti yá, bá a bá padà dé, á tẹ̀síwájú.
Ìdí tí mo fi sọ ní ìlérí Olúwa ni pé ẹ̀gbọ́n daddy ló wá mi wá ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday, ṣùgbọ́n mo ti gbàgbé year yẹn. Ṣùgbọ́n ọmọ mi, tí n bá sọ year yẹn fún un, ó máa rántí. First one mi wà ní bí 1.5 years or 2 years. Ẹ̀gbọ́n daddy yẹn wá wá, àbúrò ni wọ́n gbé wá kí mi. Mo ṣáà ti entertain wọn ti lọ, wọ́n tún wá padà wá. Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan, ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré, kò tí ì pé bí 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, either mo ti lóyún àbí mi tí lóyún, pé mi ò gbọdọ̀ ṣẹ̀ o. Wọ́n warn mi gan.
Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni. Wípé Ìlérí Olúwa lórúkọ ẹ o. Èmi ni mo wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn, torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní pé òun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé torí ẹ̀ ló ń ṣe wá padà wá. Wípé tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́run, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí. Wípé mi ò gbọdọ̀ ṣẹ́ o. Wípé Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa ń sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín. Máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Wípé ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àǹtí yẹn dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel. Mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó ń sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi ni ìyá Mohbad o, èmi ni ìyá Promise o. Ọládìméjì Ayọ̀bámi Emmanuel, ọmọ Alọ́ba. Èmi nìyẹn, ẹ ṣàánú mi o. Torí, ah, in fact, ayé burú gan o. Ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn. Ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run. Torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi. Ó máa gbèjà mi jà. Ọlọ́run máa lò. Mo jẹ́ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo inú àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó dẹ̀ lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí, ah, in fact, ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú láti ayé náírà tí mo ti mọ̀. Mi mẹ́ni tó máa ń pè ní náírà, ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílẹ̀, kí lọmọ yìí ṣe, wọn ò rí nǹkan kan sọ náà o. Wọn ò rí nǹkan kan sọ pé ó ṣe o. Wọ́n á fẹ́ mu nígbà kan gan, wọn jẹ́ ká mu. A tún lọ tọrọ ààyè pé a fẹ́ mu. Pé torí ọkàn ẹ̀ ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, ayé máa máa já. Àyà ló, ayé já títí títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pẹ́rù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì náírà yẹn, ó náà máa wá bá òun. Wọ́n máa ń nà án. Mummy, wọ́n máa ń nà án ṣeré ni. Mi mọ̀ ìgbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà án ṣeré, ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀ ìgbà tó ké, mi sì mọ̀ pé ó máa ń ké gan. Ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò, àwa ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ ọmọ mi títí, mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọ́n á ní ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ. Tí n bá ti lọ sílé náírà, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mi máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ, torí ipò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ. Torí ibi tó ń sùn sí, tọmọ mi máa sáré wá, tó bá ti dé, á ní, "Mummy, I trust you. Mo mọ̀ pé ẹ lè, ẹ tí ì jẹ oúnjẹ." Mo ní mi ò jẹ. Á mú rice yẹn, á lọ flush. Oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹ̀. Ẹran á kó sínú nylon. Wine tó bá gbé fún mi, ó máa pa sínú toilet, ó máa fìgò na ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o, pé mo fẹ́ kí n kú o. Èmi máa ní ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbé inú ilé yìí. Ó dé kúrò. Ó ní 3 years ní sign àwọn. A dẹ̀ ní kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ lò, ó dẹ̀ pé. Ṣùgbọ́n nínà ni, nínà ni. Ìjọ́ kan mo lọ síbẹ̀, wọ́n ní kí wọ́n gbé mi lọ sí hotel kí n lọ sùn kán ní department kan. Mo ní mi ì lọ, ibi tí ọmọ mi sùn sí, tèmi rí, òun lájọ máa sùn síbẹ̀. Èṣe máa máa gbé mi lọ síbi kan, tẹ́ ẹ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn. Ibẹ̀ ni máa sùn. Mi ò lọ. Ìjọ́ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi dé ibi tí wọ́n ń lọ. Ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ àwọn kan. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí. Mo ní kí ló dé, why not? Ìgbà tí wọ́n gbé mi dé ibẹ̀, mi wọ hòtẹ́ẹ̀lì yẹn o. Mo ní kí wọ́n dá mi padà sílé, ibi tó ń sùn sí yẹn, a jọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sà.
Ọmọ mi máa sá, àjọ máa ń sá káàkiri lọ sí department lóríṣiríṣi. Tó bá ti lọ ibì kan lẹ́nu, á tún lọ, á ní á tún gbé mi kúrò níbẹ̀, á ní òun fẹ́ kán pa mí. Ah, ìwọ náà kọ́ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n á ní mi ò lè sọ̀rọ̀, pé kí n má sọ̀rọ̀ títí títí ìtò ṣe last. Mo wá wà níbẹ̀, ó pè mí, ó pè mí, mo wá lọ sí hospital, mo lọ bá ó ń ṣe EP ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ní wọ́n wá lọ ṣe, wọ́n wá lọ shoot EP ẹ̀ yẹn. Wọ́n ní wọ́n nà án. Mo wá lọ bá, mo ní jẹ́ kí n sọ̀rọ̀, mo bẹ̀ ẹ́, mo kúnlẹ̀ fún un. Mo wá ní okay, àwọn tó mọ̀, ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ṣé kò mọ Wàsíù Àyìndé? Ṣé bí olórin náà ni? Ó rẹ́rìn. Mo ní ṣé kò mọ Pasuma? Ó wá sọ pé òun mọ Pasuma. Mo ní ó yá pé Pasuma lójú mi báyìí. Ó pè. Mo ní MC ńkọ́? Mo ní mo ṣáà máa ń gbọ́rọ̀ ẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní pé, ó náà máa pè. Mo ní okay, jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú. Ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn, ṣùgbọ́n later ó ní pé ká má lọ mọ́.
Ṣó dẹ̀ sọ ìdí tí wọ́n fi ní kí ẹ má lọ?
Kò sọ, ó ní òun fẹ́ kán pa mí, pé kí n má lọ máa rojọ́, pé torí kán má lọ kidnap mi. Mi kì í sọ fún, èmi ò kí ń sọ fún èèyàn pé mi ni ìyá Mohbad. Inú ilé tó gbà fún mi, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months níbẹ̀ ni. Kò sẹ́ni tó mọ̀ pé mi ni ìyá Mohbad. Ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta. Mi ì jẹ́ kán kí n mọ̀ pé mi ní ìgbà tó kú. Ṣé wọ́n pé ṣé mi ni mo bí mo ní yẹn? Ah, àwọn èèyàn gan pariwo pé ah, ó ní kí n má, ó mú mi kúrò ní ìyànà ni mo gbó mi kó ní kí n máa lọ sí Ìkòròdú, pé kóun lè máa wò mí ní time to time. Ó dẹ̀ tún, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn. Ó gba ṣọ́ọ̀bù gan fún mi. Ṣọ́ọ̀bù yẹn mi tí open ẹ̀. Ó fún mi lówó, mo ti ra freezer ńlá méjì, generator ńlá. Ìjọ́ tó kú yẹn gangan, ó ní òun máa send 5 million sí mi, wípé kí n lọ fi rajà. Ìyàwó ẹ̀ náà máa wá bá mi, wípé kí n pẹ́ tó máa support mi láti lè rajà, pé a lè rajà yẹn ní ẹ̀ẹ̀kan, wípé a máa rajà yẹn bí i 3 days. Torí ṣọ́ọ̀bù mẹ́ta ni mo fẹ́ máa fi kan ta foodstuff, provision. Mo dẹ̀ fẹ́ máa fi kan ta frozen fruits. Mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi. Torí mi dẹ̀ lè lọ sí Ìkòròdú mọ́, mo ní kí wọ́n bá mi fi ṣọ́ọ̀bù yẹn náà, torí ẹ̀rù ń bà mí. Mi ò lè gbé bẹ́ẹ̀ mọ̀ pé kí wọ́n bá mi fi ṣọ́ọ̀bù yẹn rent. Mo sì bẹ ẹni yẹn lẹ́yìn pé ó ṣáà bá mi fi rent. Nǹkan tó bá, owó tó bá ṣàtìrí kọ́ kó fún mi. Ẹ wo nǹkan tí mo rí nìyẹn, ọmọ mi ò enjoy ara ẹ̀. Mi ò lè parọ́ fún ẹ̀yin abiyamọ líle. Ẹ̀rù máa máa bà á. Tí mo bá wá síbí báyìí, tí mo bá wá síbí báyìí, ibi tó máa jókòó sí nìyẹn. Máa jókòó tì í. Máa mú lọ sókè kó lọ sùn, á ní à, ó máa máa mírí. Ìgbà tí mo wá rí pé èmi tiẹ̀ ti rò pé gbogbo nǹkan yẹn ti lọ, ṣùgbọ́n ìgbà tó wá nà án, nígbà tó ṣe EP ẹ̀ yìí, mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn people yìí ò tí padà lẹ́yìn ọmọ yìí, kí ló dé? Wọ́n dẹ̀ máa lọ sí police station. Torí mo dúró bí ẹ̀ẹ̀mejì tí wọ́n sọ pé police station ni wọ́n lọ. Tí wọ́n dẹ̀ fi dé padà wá bá mi nílé pé àwọn ti lọ report. Bí àwọn ti lọ report, mo wá ní okay. Mo tún gbàgbọ́. Ìgbà tí mo wá sígbà, mo lò 10 days lọ́dọ̀ ẹ̀, mi mọ̀ pé ó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday pé ó fẹ́ lọ sí show. Ó dé bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí. 10 days yẹn tí mo lò gan, ó máa ń bẹ̀ mí, á ní kí n má ti lọ. Mo wá ní ṣé kò ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday, pé mo ò tí ì lọ church fún 2 weeks. Pé mo fẹ́ lọ gbàdúrà, pé mo ti ń lose ara mi, pé mi ò lọ sí church. Church, torí church tí mo wá dárúkọ ló wá ṣe ní kí n máa lọ. Mi ì bá má kúrò níbí báyìí. Torí òun àti ìyàwó ẹ̀ wọ́n ń tàn mí. Tí n bá lọ bá Promise pé mo ti fẹ́ máa lọ, fún mi lówó. Kò fún mi torí pé kí n má lọ, kò tí ì fún mi lówó oúnjẹ, mo máa ń fún mi lówó oúnjẹ lóṣooṣù. Ṣùgbọ́n ó ti mọ̀ pé tóun bá ti lè fún mi ní owó yẹn, màá máa lọ. Ṣùgbọ́n kò wá fún mi lówó yẹn pé kí n má bàa lọ. Ṣùgbọ́n ìgbà tí mo wá dárúkọ pé mò ń lọ sí church, pé mò ń lọ sí church, pé kó jọ. Ó ní ẹ, mo wá lọ bá ìyàwó ẹ̀ náà. Ó ní mummy, kí lọ bá ọmọ yín o. Ìgbà tí mo lọ bá a, ó ní òun àti ìyàwó òun làwọn ò jẹ́ ká lọ. Wípé torí ẹ̀ náà mi ò lè sọ̀rọ̀ fún òun kó ń gbọ́, mi ò lè sọ̀rọ̀ fún ìyàwó òun kó ń gbọ́. Torí àwọn jọ plan ẹ̀ pé kí n má tí lọ. Mi ò wá sọ̀rọ̀. Mo wá ní kí ló dé? Wọ́n ní kí n má tí lọ. Pé ṣe bí Liam nìyẹn, máa ń gbé, máa ń tọ́jú ẹ̀. Wípé ó máa ń sọ pé tí mo bá ti dé, wípé òun máa ń rest torí Liam, pé torí mo máa bá òun pé. Mo ní, ó dé sọ, bó ṣe wá sọ̀rọ̀ yẹn gan, mo tún pity ẹ̀ pé à, tí mo bá ti dé lòun máa ń rest torí Liam, pé kò sí ẹni tó máa ń bá òun gbé. Mo kàn tí wá rò pé à, má worry. Mi máa pẹ́ kí n tó lọ torí ẹ̀ máa máa bẹ tọ́jú ẹ̀, máa máa bẹ gbé. Nǹkan tí mo rí mọ́ nìyẹn pé wọ́n wá pè mí. Mo sì bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Monday yẹn. Mo ní, mo kàn pé lórí phone. Mo ní à, mo ní Promise ńkọ́?
Ó ní kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Mo ní ṣó sùn tí mọ́júmọ́? Ó ní òun sùn tì. Wọ́n á ìgbà tó sọ fún mi pé òun sùn tì mọ́júmọ́ yẹn, tí nǹkan bá ṣà ń ṣe, ó yẹ kóun mọ̀. Torí mi mọ̀, mo kàn rí pé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer. Mo kàn rí pé ó rọra kọjá. Ah, mo kàn sáré mú fún un. Ó wá ní ó ń sùn. Pé àmọ́ mi kì í má bínú o. Ipò ń sùn ni. Mo ní ó ń sùn nìyẹn. Ó wá ní àmọ́ mi ṣe mo gbọ́ nǹkan kan. Mo ní mi ò gbọ́ nǹkan kan. Ó wá sọ fún mi pé à, nítorí pé ibi tó lọ, wípé ó ṣèṣe lọ́wọ́. Mo wá ní, ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn. Mo wá ní à, kí ló wá ṣe? Ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni. Wípé torí ẹ ó ń rest. Mo ní okay. Mo ní kó, torí mo ní pé kó lọ bá mi gbé fóònù fún un. Ó wá ìgbà tó dẹ̀ sọ pé ó ń rest. Tí mo ń bá yẹn tí ń rest báyẹn, kò sẹ́ni nǹkan tó máa, èmi ìyá ẹ̀gbọ́n mi kì í disturb ẹ̀. Màá kàn máa ṣílẹ̀kùn ẹ̀, màá kàn máa wò ó. Tí n bá wà níbí báyìí, ó lè sùn látàárọ̀ di ọ̀sán gbà mí. Màá kàn ṣílẹ̀kùn ẹ̀, màá wò ó, màá rí pé kò tíì jí, màá padà. Torí ẹ náà ẹ gbà mí, ẹ ṣàánú fún mi. Mo need àánú Ọlọ́run àti àánú ènìyàn lórí ọ̀rọ̀ Mohbad, torí ọmọ mi ò sick, nǹkan kò ṣe. Wọ́n kàn mọ̀ọ́mọ̀, wọ́n kàn gbà lọ́wọ́ mi ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé òun náà lẹ gbọ́ lẹ́nu ìyá Mohbad yẹn o. Tó eyín nìyẹn o ní abẹ yẹn kẹ́ ẹ máa bá ń ṣàṣọwọ́. Bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi, ẹ má gbàgbé, ẹ máa like, ẹ máa share, kẹ́ ẹ máa bá mi subscribe o. Kájọ kọ́mọ lùbọ́pọ̀ lórí ètò. Bẹ́ẹ̀ bá wá láǹfààní àti pè ẹ̀hún, òpó ti wà ní ṣíṣílẹ̀, ẹ láǹfààní àti pè sórí ètò báyìí. Èyí tẹ́ ẹ ti gbọ́, kí ni ojú tẹ́ ẹ fi wò ó, ìyàwó lẹ kọ sí i? Tó ẹ já tẹ̀síwájú lórí ètò. Ókù ókù náà nìbọn ń rò, ọ̀rọ̀ kù lẹ́yìn. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí bákan náà. Kí làwọn ohun tó rí sọ fún wa? Àwọn àlàyé wo lórí ṣe o? Ẹ já lọ wo fọ́nrán yìí, bá bá padà dé sórí ètò ká tẹ̀síwájú. Ó ti yá.
That little boy looks like Sam Larry. I hope that girl didn't have any shows with Sam Larry. You know, but it was a joke we were making, and now everybody's taking it seriously. Let me tell you what's going on, because right now, the money, Imole's streams and downloads is now closing up to 1.2 billion. Last night it was 700 million, I told you. Another 500 million. See, every time somebody plays that song, you know that song, KPK? That song, every time any of you plays that song, you want to use it for your tribute, you want to use it for your life. Remember, I only mentioned Amazon, Audiomack, Boomplay. I didn't mention Instagram and Facebook. Oh. All of them added together. You know, if you want to do Instagram story or Facebook story and you need music, you can pick it and use it. You can use music of people for 1 minute on Instagram, Facebook, anywhere. TikTok. Every time you do that, the artist makes money. You get? Even my son that did EP at one time, the artist makes money. It comes into the DistroKid. So if you look at how many people have used that song, you know when Asake, it used to be Asake Abi. Lonely at the top, lonely, lonely, lonely. How many of you used it for your Instagram videos? Many of you. It has gone down now since Mohbad. Asake will make money out of that. So who are we giving this money to? That is why I'm doing this live. So I want everybody to comment. People who should get that money. I know some people are saying it's the child, it's the child. What if the child is not even his child? If it's the child, they will have to put in a trust fund until the child is 18. So that child needs a DNA test, like Very Dark Black Man has said. You know what I mean? That kind of stuff. So, you know. The case of the death and passing of Mohbad is still in the air. Bella Shmurda is a very big person of interest. You can see when I tweeted him that I gave him 48 hours to go to the police, and the police replied, "We're waiting for him to come in."
Look at what he tweeted now. Delayed justice. He's saying autopsy or no autopsy, that they should bring out the people that frustrated him when he was alive. No, they can't do that. They can't bring out his bullies, whoever they are, Naira Marley, Sam Larry, anyone. They can't. Because that's not their focus. We need to know who killed him, if in fact he was killed. We need to know what killed him, if in fact that thing killed him. If it was drugs, it was anything, and if it was a human being, you can see clearly, Bella Shmurda, that you should have gone to the police, you and Zlatan. You have a lot of information you can use to help them. It's not about bringing out the people that frustrated him, please, okay? When I was in Lagos, okay, Adetoun, Tonto Dikeh, and Adam, I posted my phone number and my address and asked people to come and beat me in my house. If not for the Ajah boys, I don't know if I'll even be able to survive. It's not America where you have a gun, you fire into everybody. But in Nigeria, you don't have those privileges. At the end of the day, if something were to happen to me, would my family be saying, "Bring out those who bullied her"? Would they be asking for Tonto, Adetoun, Adame? No. They want to know what killed me or who killed me. That's the whole point. So you need to go in and speak to them. Okay? If you know what that autopsy is, and it's the same autopsy that I know of, you need to really go in and help the police if you want justice for him. Okay? Bella.
Tó àwọn ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ tó ń jáde yìí o. Ó dẹ̀ dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ̀yin náà ń fojú ṣùnùkùn wò ó, bẹ́ẹ̀ náà lẹ̀ ń bá mi fọkàn tẹ̀lé lọ. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀rẹ̀ láǹfààní àti pé ẹ pè sórí ètò. Gbogbo ìtẹ́ ń gbọ́ yìí, ẹ jẹ́ a jọ jíròrò. Ojú wo lẹ fi wò ó? Ìhà wo lẹ kọ sí i? Tó ẹ já tẹ̀síwájú o lórí ètò tòní o. Lẹ́yìn ikú Mohbad àti ìwádìí tí àwọn ọlọ́pàá tí wọ́n gùn lé, ọ̀rọ̀ ti jáde láti ẹnu ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Alàgbà Múyìwá Adéjọbí. Kí lohun tí wọ́n sọ, àbí kí ni ìkìlọ̀ ọ̀hún tó fojú léde, pàápàá jùlọ àwọn wo náà ni wọ́n ń tọ́ka ìkìlọ̀ ọ̀hún sí? Ẹ tẹ̀lé mi o, ẹ jẹ́ á jọ lọ gbọ́ àyọkà yìí níbi tí ọ̀rọ̀ ọ̀hún ti fojú léde látẹnu ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a bá wá padà dé sórí ètò, ká tẹ̀síwájú. Ó ti yá, ẹ jẹ́ á jọ lọ gbọ́.
Force Public Relations Officer Olumuyiwa Adejobi has warned bloggers and celebrities to refrain from interfering with the inquiry into the death of the late singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad. This was disclosed in a post by the Force Public Relations Officer Olumuyiwa Adejobi via his X, formerly Twitter handle, on Friday. He further noted that they should not use the late singer Ilerioluwa Aloba's death to attract attention or mobilize followers. He added that the police would call anyone who was discovered making comments regarding the late singer's death to testify in the case. The post reads, "I have warned so-called bloggers and celebs to allow us to do our work. They should not use Mohbad's death to cruise or mobilize followers. They need to wait for the outcome of the investigation. Anyone who makes comments affirmatively on the issue might be invited by the police or any security agency to corroborate or testify in the case. You'd better be careful and allow the law to take its course. The law is wide and complex and cold at the same time. Be flexible. Be warned." Earlier on Friday, The Punch reported that the remains of the late singer Ilerioluwa Aloba, also known as Mohbad, has been deposited at the mortuary. This came after the completion of the autopsy on his body, which was exhumed in the Ikorodu area of the state on Thursday. However, contrary to the speculations that the remains have been returned to the grave, the Lagos State Police Public Relations Officer Benjamin Hundeyin on Friday, during a telephone interview with our correspondent, said it has been deposited at the mortuary.
Yẹn òun náà lẹ gbọ́ yẹn o. Wọ́n ní awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni.
Igi gogoro má gún mi lójú, ṣe bókèrè náà ńlá tí ń lọ. Ọ̀rọ̀ ìkìlọ̀ ló jáde yìí o látẹnu ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá. Wọ́n ti lẹ́ni tí ò bá níyàá kò gbọ́dọ̀ dégbò ẹ̀yìn. Níbi àhesọ àti àhesọ, ó tọ́ ká ṣọ́ra ńbẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá rí gẹ́gẹ́ bí àǹfààní àbí tẹ́ rí bí ààyè tẹ́ lè lò, ìkéde ọ̀rọ̀ òun ló jáde yìí o. Àrò tó bá létí kó tètè gbọ́ o, nítorí pé irú wọn náà ni wọn kì í bógun lọ. Tó bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí, gẹ́gẹ́ bí mo ti wí pé òpó ti wà ní ṣíṣílẹ̀, tẹ́ láǹfààní láti pè, a ti mú ọ̀rọ̀ wá fún yín o. Lákọ̀ọ́kọ́ látorí ọ̀rọ̀ àti àdúrà èyí tó jáde láti ẹnu òjìjàgbara ni Adétóun, níbi tí wọ́n ti ń jẹ́ iṣẹ́ èyí tí a fi rán wọn. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, a tẹ̀síwájú o. Mo mú fọ́nrán kan wá sí ojú ìwòran yìí níbi tí ìyá tó bí Mohbad tí wọ́n ti ń ṣe láyè lẹ́kùnrẹ́rẹ́ àlàyé kí ni ìrìn àjò Mohbad nínú ayé, kí làwọn ohun tí wọ́n fojú wọn rí tí wọ́n dẹ̀ lè jẹ́rìí gbè lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Òun náà lẹ ti gbọ́, lẹ ti tẹ́tí sí nínú fọ́nrán èyí tá a mú wá sójú ìwòran yìí yẹn. Tó Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ̀rọ̀ o lákọ̀ọ́kọ́ lórí iṣẹ́ àṣelẹ̀ Mohbad àtàwọn àkójọ tó wà nídìí ẹ̀. Àmọ́ kókó ohun tó tẹpẹlẹ mọ́nú ọ̀rọ̀ rẹ̀ náà ni pé ta ló jẹ́ ká fọ okùn ọ̀rọ̀ ọ̀hún lé lọ́wọ́ gangan, ta ló jẹ́ kó jẹ́ oníkò lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó tẹ̀síwájú, ó ṣàlàyé lórí ọ̀rọ̀ Bella, ẹni tá a mọ̀ tí gbogbo ayé ti ń ṣàlàyé lórí ẹ̀ tẹ́lẹ̀ wípé òun náà ni bí amúgbá ẹni tá a lè sọ pé ó súnmọ́ yàn jù sí Mohbad. Kí làwọn àlàyé tó wá ṣe lórí ẹ̀ náà ni pé ohun tó jẹ́ kó jẹ́ kókó jù nínú ọ̀rọ̀ ìrìn àjò yìí òun náà ni pé irú ikú wo ló pa Mohbad àti pé kí ló pa gangan. Àmọ́ bàbá wa ń wá rìn àjò yìí lọ tá à ń wá bọ̀, òun ni ohun tí mò ń ṣe lálàyé fún wa wípé ó ní ìrànlọ́wọ́ tó jẹ́ kó ṣe gẹ́gẹ́ bí ẹni tó rínú tó dẹ̀ ríta lórí ọ̀rọ̀ ọ̀hún. Tó ẹ̀hún gẹ́gẹ́ bí mo ṣe wí, a ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Oníyan ẹ ṣé o, ọlọ́kà ẹ ṣé, gbogbo ẹni tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, a kí yín, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àìbínú. Àmọ́ a ò tí ì kúrò lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad o. Bí olóbó mi bá tún jáde léyìí tí kò ní í ṣe pẹ̀lú ìtọpinpin àwọn ọlọ́pàá, a ó jẹ́ kẹ́ ẹ gbọ́, a ó mú wá sójú ìwòran yín àti etí ìgbọ́ yín lórí ìkànnì Wo TV yìí bákan náà ni, gẹ́gẹ́ bí àdéhùn tá a ti bá yín dá. Tó àwa ń lọ o, kí n máa kí yín pa kù sí mi òpin ọ̀sẹ̀, kọ́sẹ̀ tó ń bọ̀ kó san gbogbo wa sówó sọ́mọ sálàáfíà ìkú baálé ọ̀rọ̀. Àdìgún olódòdó ra wọn lèmi jẹ́ òjìpọ̀ ní mi ọmọ àdìtú ọmọ adába ọmọ aláya kújẹ́lẹ̀ ọmọ àfọ̀gàn sàrà kó jẹ́ pẹ́lú kújẹun tó ti ní bàbá tèmi lọ́mọ eléegun rẹ̀ ọ̀tá ọmọ jẹ́jọ. Bí mi bá lọ, èmi á tún máa padà dé.
Àmọ́ gbogbo ẹni tó bá ní lọ má padà dé mọ́ ni ẹ máa bá ń ṣiṣẹ́ fún pàwọn náà ní lọ ní padà dé mọ́ ni ní bá mọ́ lókè ìpẹ́ títí wá dìgbà mi tájọ máa fojú rinjú. Hello. Ẹ jọ gbogbo ẹ̀yin olólùwà ńlé, kí n tó lọ, a nípè kan, ẹ jẹ́ n sáré gbé kí n tó kó lórí ètò.
Hello, bàbá wo.
Hello.
Hello, bàbá wo, a fẹ́ dá sétò ni o.
Ah, orí ètò lẹ́sìn wà, ẹ ká wa mọ́, ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín báyìí.
Bàbá wo, ẹ̀hẹ́n. No, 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 ah, ní búyàn, èmi ò kí ń búyàn, mi ò ń búyàn, ah, ní búyàn, ẹ má wọrí, òótọ́ la máa sọ. Ṣé ní gbogbo program yìí ni mo bàbá wò? Ṣe ní mo máa ń sọ ọkọ fún yín, ṣe mọ̀ pé mo sọ pé Èkó is like a cartel country. Ṣe ní nǹkan táwa kan ń dúró dè ni pé kí àwọn ọlọ́pàá kan jáde, because a follow ọ̀rọ̀ yín back to back nígbà tẹ́ ń ṣe case Timothy yẹ. Gbogbo wa la kàwé. Ẹ̀yin gan tẹ́ ń ṣe program yìí, bàbá o, mo mọ̀ pé ẹ kàwé, torí mo ti gbọ́ spoken English ni, mo dẹ̀ rí pé ẹ wà educated. Ṣé ńgbà tó ń ṣe autopsy yẹ, nígbà tí Timothy mo fẹ́ wò, nígbà tó ń ṣe autopsy, ṣé bí government coroner náà máa lò tó máa perform autopsy, and under law, ṣé kò yẹ kí doctor kan tó máa represent family àwọn Mohbad wà bẹ́ẹ̀? Àbáwọn ọlọ́pàá rò pa àgọ̀? Ṣé ọlọ́pàá kan máa wá jáde sí wọn á kàn sọ fún wa pé okay o, it's of a natural death? Ẹ dẹ̀ rò pé ló ní dàrú. Ṣe rí èmi ń ṣe mo máa ń sọ fún yín pé àwọn orúkọ fún wa àti mi fẹ́ dá bàbá wò. Ṣe ibi tọ́rọ̀ ìlọ yìí, ibi táwọn kan gbọ́rọ̀ ẹ̀ sórí dé, ṣe rí à ń dúró kọ́lọ́pàá jáde kán wá nìkan tó pa Mohbad natural death ni. Èmi gangan máa ṣe fídíò, mi ò ní sí ojú mi o, máa ṣe fídíò with mask, máa dẹ̀ dá orúkọ gbogbo àwọn tó ń da ìkórú, tó jẹ́ cartel, tó jẹ́ godfather. Máa dẹ̀ mọ́mọ́ ju fídíò yẹn sí online kẹ́gbọ́n máa jẹ yẹn lọ. Ibi tó bá fẹ́ dàrú dé, kó dàrú dé. Bàbá wo, ìjọ wo la fẹ́ bọ́nu gbogbo àwọn òwà yìí? Ọdún wo la fẹ́ bọ́? Ṣẹ́rí nǹkan tí ìyá rẹ̀ sọ, ṣẹ́rí mo ti gbọ́ oríṣiríṣi stories lọ́tún lọ́sì. Àwọn èèyàn ní ẹ woman yẹn ò ń ṣe abiyamọ gidi, àyà ní bàbá yẹn ò ṣe kíní kan kíní kan, woman yẹn tó ṣe kíní kan kíní kan. Bàbá wo, ẹ wo, Ọlọ́run má jẹ́ kí ìyá bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Bá mi Èdùmàrè.
Ọlọ́run má jẹ́ ká jìyà, Ọlọ́run má jẹ́ àjìyà. Ṣe rí gbogbo nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ fún, ṣe rí wọ́n ń pe àwọn kan ní alágbára ayé. Nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe, iṣẹ́ ń gbọ́, bọ̀bọ̀ yìí ra, ó ra ayé gbé fún ìyá ẹ̀ ni àti àwọn bàbá ẹ̀. Ó fẹ̀mí ẹ̀ lélẹ̀fẹ̀ bí ẹ̀ ni. Gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí ń go through, ṣe ń gbọ́, Mohbad mú àwọn cartel, ó mú àwọn don, ṣe ń gbọ́, ó mú àwọn don, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ nǹkan tó dẹ̀ fi ń kọ́ṣọ́ mummy ẹ̀ kí mummy ẹ̀ má dá sí ni pé tí mummy ẹ̀ bá lọ voice out, bàbá wò ó, ṣẹ́rí wọ́n ní ẹni tó bá máa bẹ́sù jẹun sí bí àgùn. Ṣẹ́rí àwọn alágbára tá à ń sọ yìí, ẹ wọn kọ̀ọ̀kan eliminate gbogbo family wọn. Tán bá ní nǹkan ọ̀sìn gan nínú compound wọn, wọ́n á eliminate gbogbo wọn, wọ́n á eliminate gbogbo wọn. Tó ń sọ ẹ pé ẹ k'anybody má dá sí, k'anybody má ṣe gba ìgbà wẹ, ẹni tó bá dá sí, we will call you to come and testify, bla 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 bla. Àmọ́ àṣọpá wọ̀, ṣé gbogbo àwọn orúkọ tó ń pọ̀pọ̀ láti jọ, èwo náà tiẹ̀ ti invite for questioning?
Sá ẹ̀hún, ẹ fi ọ̀rọ̀ ṣẹ́ ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn, ẹ fi lẹ̀, ẹ fi ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn lẹ̀, ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe investigation tí wọn o.
No, mo ó yé mi.
Ó ti yé yín.
Bàbá wo, bàbá wo, mo ti èmi ti fẹ́, èmi ò sọ pé ọlọ́pàá ò lè ṣe investigation wọn. Èmi ò sọ pé ọlọ́pàá ò lè ṣe investigation wọn, but nǹkan tí mo kọ sọ ni pé tó bá jẹ́ pé family tó yẹ pé if this Mohbad is from elite family, tẹ́ pé wọ́n kàwé, wọ́n ní fún wọn lè kan náà, wọn lè bá wọn dán gbogbo nǹkan tó ń bá wọn dánwò yìí náà. Yóò bá yẹ pé ọmọ èèyàn ńlá kan nínú ilé ìṣẹ̀lẹ̀ sí ní Nàìjíríà, kí náà kó fẹ́ ṣẹlẹ̀ yìí? Mo sọ pé àdúgbò tí kìíní yẹn ti ṣẹlẹ̀ ẹ̀, by this time ọlọ́pàá ti lọ máa kó àtẹ̀ntóra ẹ̀fẹ̀ tí ó mọ̀. Ẹ mọ bọ́n ṣe máa ń ṣe náà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ládùúgbò, torí mo ṣe rántí ń gbà yẹn dáadáa, àwa yìí náà ṣe kékeré rí, nǹkan máa ṣẹlẹ̀ ládùúgbò torí pé ọmọ olówó kan ní nǹkan ṣẹlẹ̀ sí. Àwa tá à ń ṣe monkey post lójú títì eléruku, tá à ń fẹsẹ̀ gbá bọ̀, tí àwọn sójà yẹn bá gbé van báyìí, gbogbo àná máa ṣàtọ́, máa kó wa lọ sọ́gọ̀ ọlọ́pàá. Nǹkan tá a mọ̀ kankan pa ẹ̀.
I'm talking of when we are still in secondary school. Torí pé kí ni? Torí pé tí ẹni tí wọ́n oppress, ojú ọmọ olówó ládùúgbò, jẹ́ pé bóyá òun ló ra big generator àbò ṣe òpó náà mélòó kó sádùúgbò, ó nìyẹn o. Náà máa kóró àwa yìí, àwọn parent wa ló máa wá gbà wá. Kán tó wá gbà wá gan kọ́, ànàfẹ́ kú bí ẹ̀gúsí bàrà, wọ́n á lù wá bí aṣọ òfì lọ́rọ̀ tá a mọ́ ọmọ ẹsẹ̀. Wọ́n kàn yọ ni o, torí pé àwọn à ń gbá set ni o. Wọ́n bìlì pé bá a ṣe ń gbá set yẹn, àwa ni hooligans ta ṣe kìíní yẹn, torí pé àwọn òbí tiwa ò ní fún wọn lè kán náà gbà yẹn. Ibi tí mo rò pé báyìí pé àwọn parent Mohbad tó wáyé pé yàn tó nífọ̀n tó lè kánná ni wọ́n, tó ń kàwé, tó wó wà, táwọn náà lẹ́nu láwùjọ, gbogbo nǹkan tó ń go through yóò wọn lè go through ẹ̀. At least tó máa ń fẹ́ ṣe autopsy, ó yẹ kí government náà lè fún àwọn family wọn gbòkè kan wá doctor of their choice táwọn náà mọ̀ tóun náà máa wà ń bẹ̀. So bí wọ́n ṣe ṣe ń gbà tí Timothy ṣe pé family Timothy náà present lawyer, family Adédoyin present lawyer, wọ́n present doctor, family Adédoyin present doctor, family Timothy náà present doctor, wọ́n dẹ̀ ṣe autopsy. So kò sí pé nìkan fẹ́ parọ́ bọ̀ lórí eléyìí sìn. Nǹkan tí àwọn tó ṣe autopsy, result tó bá gbélẹ̀ náà everybody máa lárí mọ́. Ta ló fẹ́ lọ question? Ta ló fẹ́ contest yẹn? Nobody. Ẹ ti get nǹkan tí mò ń sọ. So back to ọ̀rọ̀ ìyá yẹn tí mo tún sọ lọ, ṣe rí ìyá yẹn, k'everybody má blame ìyá yẹn o, k'everybody má blame bàbá yẹn o. Ṣe rí kí bàbá tèmi tó kú, wọ́n máa ń sọ nǹkan kan pé iṣẹ́ rẹ ọmọ wọn á ní pé ẹ wọ́n á ní sórí ìmọ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí o gbọ́ sórí tí n bá dàgbà, tí n bá lọ tán, wàá mọ̀kàn tó ń pè ní ayé. London mo ti ń bá yín sọ̀rọ̀ yóò bọ̀, mo experience ẹ̀ nígbà tí bàbá mi kú lóòótọ́. Ṣe rí gbogbo àwọn ọmọ tá à ń dàgbà láyé sìn, táwọn àgbẹ̀ wa máa bá a sọ̀rọ̀, táwọn máa yín mú sí wọn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, ṣe rí gbà táwọn náà bá ti dàgbà, tá à ń bímọ, a máa mọ̀ nǹkan tó ń pè ní ayé. Kò easy, kò easy láti tọ́ ọmọ, kò dẹ̀ easy kóbi má ní owó lọ́wọ́ kó dẹ̀ bímọ. Mo mọ nǹkan tí mò ń sọ because ṣe especially àwọn òbí tó yẹ pé wọn ò tiẹ̀ wá wá òkè tó ń gbélé face me and face you. Bàbá wo ẹ fẹ́ mọyì oríṣiríṣi nǹkan tó máa ń go through. Tó bá láwọn obìnrin, wọ́n á molest wọn bẹ̀. Tó bá láwọn ọmọkùnrin, they go through a lot of stuffs. Kọ́lọ́n kan ṣàánú wa ni. Nǹkan tí mo bá lè ṣe tó ń pé kí yẹn máa sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé bọ̀bọ̀ yìí ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but sọ̀rọ̀ kó kú ni. You have two choice: keep quiet and be alive, speak up and be no more. Nǹkan tó fi protect ìyá ẹ̀ nìyẹn. Nǹkan tó bá sọ fún yẹn gba ẹ̀ yẹ́ ẹ̀ bí abiyamọ, á tara ṣàṣà, á tara ṣàṣà. Ok, sìn mi ò blame àwọn ọlọ́pàá. Ṣáwọn ọlọ́pàá sọ pé k'anybody má dá sí kinní kan, má dá sí kinní kan, má dá sí kinní? Ṣé nígbà tó ọmọ yìí go through ẹ̀, kò right wọn ni? Kí ló ṣe? Ṣebí nígbà tó ọmọ yìí second send letter sọ pé òun pass through nǹkan báyìí, òun go through nǹkan báyìí, ṣebí wọ́n ní case file? Ṣé wọ́n follow ẹ̀ up? But àwọn ò follow ẹ̀ up, but now they don't want the citizens to cry out to say we don't want anybody to say something about this. But kọ́mọ yìí tó kú ńgbà tó wà láyé, tó sì lè fight fúnra ẹ̀, he wrote to you that this is what I was passing through. Tó bá jẹ́ pé lóyìnbó tá a wà ní, ṣe rí ọlọ́pàá tí ọwọ́ lẹ́tà yẹn bọ́ sí, àwọn tó file ẹ̀, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn tipẹ́tipẹ́. Àwọn ti máa lose iṣẹ́ wọn because that is nǹkan tó ń pè ní negligence nìyẹn. Whether you are a doctor, whether this thing, téèyàn bá ti wà ní ìcháàjẹ tó yẹ pé pọ́ àmẹ́jọ wá fún ẹ tó ń ṣe lábẹ́ òfin, tó bá under duty of care ló wà. Ẹ jẹ́ kí fílẹ̀ bàbá, ẹ jẹ́ kí fílẹ̀ bàbá wo, ẹ má fètò ilẹ̀ jẹ́ fílẹ̀ bàbá mi, kò sí wàhálà. Ẹ jẹ́ kí fílẹ̀, ẹ jẹ́ kí fílẹ̀, má wọ̀, ẹ má wọ̀ ní bàbá o, ẹ jẹ́ fílẹ̀. All right.
Láǹfààní àti pé orí ètò ńlá ṣe wà. Opinion yín lásán la fẹ́ mọ̀. Ọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu àwọn tá a play fọ́nrán wọn fún yín ńlá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí. Àmọ́ ẹ má ṣe pé ẹ má dẹ̀ búyàn, ẹ má dẹ̀ tako nǹkan kan tẹ́nìkan sọ, ẹ dẹ̀ má tako ọ̀rọ̀ àtẹ̀jáde àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ ká fi àwọn ọlọ́pàá sílẹ̀ o, ká jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn, kí wọ́n dẹ̀ mú ohun tó ń jẹ́ ẹ̀rí òdodo, kí wọ́n mú jáde fi wọn gbogbo ọmọ Nàìjíríà. Ó ti tán. Tó bẹ́ẹ̀ bá wà ń bẹ̀, ojú òpó ta ló wà ń bẹ̀ o?
Hello. Hello, ẹ bá mi yí ní tẹ́ fi ń gbọ́ wa lẹ̀ o, ká lè gbọ́ra wa dáadáa o. Hello. Mi ò rí yín gbọ́, òun ò gbọ́ yín o. Ẹ bá mi yí ní tẹ́ fi ń gbọ́ wa lọlẹ̀.
Mi ò rí yín gbọ́, òun ò gbọ́ yín o.
Tó ṣalẹ́ lomi lórí là bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀ yìí pé ẹ̀hún àti fẹ́ ṣẹnu wa ń gbọ́ lágún tẹ́lẹ̀ kó tó di pé ìpè yẹn ó já wọlé. Àmọ́ àwa náà la ní kẹ́ ẹ pè, ìpè wa lè wọlé, ká ní kí wọ́n gbẹnu wọn sọ̀hún ń la ṣe gbà wọ́n láàyè. Àmọ́ bẹ́ẹ̀ iná bá wà ń bẹ̀ tẹ́ láǹfààní àti pè, ìgbé kan ìméjì ó lè wọlé o ká tó kó lórí ètò. Hello.
Hello, bàbá o. Hello, sir.
Hello mà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ mẹ́ta ni. Ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe.
A dẹ̀ kú ọ̀rọ̀ Mohbad. A kú ọ̀rọ̀ Mohbad sir.
Hello, ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
Ẹ̀mí ẹ bá wa ṣe ní kíákíá mà, ń gbọ́ yín.
Yes sir. Nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo wa la fail Mohbad. Nítorí pé ńgbà tọmọ
Ẹ bá mi yí, ẹ bá mi yí tẹ́ fi ń gbọ́ wa yẹn lọlẹ̀, ẹ bá mi yí lọlẹ̀ ká lè gbọ́ra wa dáadáa. Ó ń ẹ kò jáde mi.
Ńgbà tọmọ yẹn ń ké fún ìrànlọ́wọ́, kò sẹ́ni tó ràn án lọ́wọ́. Ó dẹ̀ ti sọ bẹ́ẹ̀, ó ní tóun bá ti kú tán ni gbogbo àṣẹ máa wá fẹ́ràn. Àdúrà mi ni pé ká rí ìdájọ́ òdodo. Torí pé mo ti sọ tipẹ́, Nàìjíríà ìlú yẹn ó ti disintegrate. Kò sí ni táwọn alágbára bá ti wà ń di ọ̀rọ̀ ẹ̀ lè rójútu ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, òun náà kò ní pẹ́ lọ́ba. Ìṣọmọdé ni ìṣàgbà ni, kì í ṣèpè o, torí ikú oró ni wọ́n fi pa bọ̀bọ́ yẹn. Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé gan o, ẹ kú ohùn. Ẹ ní sọ̀rọ̀ tán pọ́lọ́ yóò sì ní dọ́bà, làákàyè yín ò ní kúrú. Tó bí ò bá sẹ́lì kankan mọ́ lórí ìlà, bóyá ká gbàgbé kan sí i, àmọ́ bàbá wa rèèyàn mọ́ lórí ìlà ẹ̀hún, á jẹ́ pé ibi tí a fi àdàgbà ètò tòní tá ò fi rọ̀ sí náà látùkọ̀ èdè yìí o. Tó èyí tó kù ó tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kédùmàrè ó ṣọ́ wa gbogbo wa, káàbọ̀ ẹ̀ ó dájú lórí wa o. Ká má kó sí pápẹ́ ayé, ká má kó sí pápẹ́ èèyàn, kí ààbò àti ìṣọ́ rẹ̀ kó máa dájú lórí wa, àtàwa àtaya àtọmọ àti gbogbo ẹbí àti ìran wa pátápátá porogodo. Tó títí wá dìgbà míì tájọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV nǹkan ẹ jẹ́ máa.
Hello.
Ìpè míì tún já wọlé. Hello. Hello.
Hello, ẹ kú ètò sá.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá mi yí ní tẹ́ fi ń gbọ́ wa lọlẹ̀.
Okay sir. Ẹ kú ètò, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sir.
Àmín mà o.
Yeah, mo kàn fẹ́ contribute sí ọ̀rọ̀ ikú Mohbad yìí ni.
À ń gbọ́ yín mà.
Ṣé ẹ rí ìjọba Nàìjíríà, ọ̀rọ̀ wọn, àwa tá a wà ní abroad, ọ̀rọ̀ Nàìjíríà máa ń pa wá lẹ́kún because a máa ń ro ọjọ́ iwájú àwọn èèyàn tó wà ní Nàìjíríà. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé abroad ni, àwọn tó lọ́wọ́ sí ikú Mohbad, wọ́n á ti brought wọn to justice. But Nigeria, wọn wà trustworthy at all. A lot of things are happening tẹ́ pé.